Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìyá afẹ́ ni ó yá sọ̀rọ̀.
Padà sí ẹ̀ka sọ̀rọ̀ akó ètò agbára Ọlọ́run ànífọ́mọ́ ṣe justice for Mohbad o. Eléyìí tá a gbọ́ ní òru ẹni mọ́jú, ó lágbára o. Mo believe pé ìyá ọ̀rọ̀bọ̀ ti sọ most of the thing àti onílé Kàrímọ́, ó sọ a lot of things tó yẹ pé ó tú àṣírí bí wọ́n ṣe ń lo Mohbad, wọ́n ṣe ọlọ́mọ ayẹ̀ kan da ilé ayé ọmọ wa, ọlọ́mọ ayẹ̀ kan dàrú. Nǹkan tó ṣe fún Mohbad ó lágbára, tó ń ṣe Ìjẹ̀bú nìkan náà ti ń ṣe oògùn fún, tó yẹ pé wọ́n tún lọ sí Ọ̀yọ́ side, Ọ̀yọ́ State, láti lọ ṣe oògùn fún Mohbad, fún oògùn aládìyẹ kán máa ṣadìyẹ fún yàn, odidi adìyẹ kan tán kán ṣadìyẹ, kéèyàn kan dẹ̀ jẹ́ ní gbígbóná àti ní tútù, kó dẹ̀ jẹ́ kó jẹ́ tán, pé tó bá ti tí Mohbad bá ti ń powó báyìí, òun ni bó pa 10 million, bó pa 20 million, Wùmí ò tí ì gbà, irọ́ ni. Tó bá dẹ̀ jà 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 tó ń jà, pé most of the time wọ́n máa ń jà, tó bá jà báyìí, Mohbad á tún lọ, á ní kó máa bá òun bẹ́ẹ̀ káàkiri ibi tó ń ṣe oògùn dé, àti ìyá Túndé àti Jùmọ̀kẹ́. So Kàrímọ́ ti sọ a lot of things. Àdúrà ní ká máa gbà fún Kàrímọ́, kó má ní wàhálà, kó má ní dààmú nílé ọkọ ẹ̀. Thank God pé ọkọ ẹ̀ love ẹ̀, but ká máa fàdúrà ran Kàrímọ́ lọ́wọ́, because ó sì kù a lot of things tí Kàrímọ́ sì fẹ́ tú, ká máa gbàdúrà fún ni. Then ó lọ síbi tó ń gbé, bí táàbúrò ẹ̀ bí Súnkànmí àbí kí wọ́n ti ń pè tó ló ń gbé ibẹ̀ náà, wọ́n lóyún yẹn ti bá ìyàwó ẹ̀, ó ti bá jà, wọ́n àti ìyàwó ẹ̀ ti jà to the extent pé Kàrímọ́ sọ pé òun máa ń send owó láti abroad every December fún ibi tó ń gbé, pé at the end of the day, 20,000 naira ní Kàrímọ́ send, 5,000 naira ní Ọlájùmọ̀kẹ́ ló fi ń jíṣẹ́ fún àwọn yẹn. Wọ́n dẹ̀ sọ pé pásọ̀ ẹni tó ní ilé, bàbá onílé ò sí ilé. Later ó dẹ̀ pé bàbá yẹn dé. Nígbà tí bàbá yẹn dé, ó bá kà network mi ó já that time. So we need prayer for Kàrímọ́. Ọlọ́run á dẹ̀ gba àdúrà wa tá a bá ń gbà fún lágbára Ọlọ́run. Gbogbo àwọn tá à ń ṣe justice Mohbad, àní fara wa ṣe àdẹ̀fẹ̀mí wa di. Then àwọn èèyàn wa, àwọn ọmọ wa tó bá fẹ́ lọlé ọkọ, ká mọ irú obìnrin tó máa fẹ́, ká má sọ pé torí pọ́n love ara wọn, ìfẹ́ ẹlẹ́yẹlé náà ní ẹlẹ́yẹlé bíi ti Mohbad. Ká máa fún wọn ní ìmọ̀ràn, ká máa fún wọn ládùúrà. That's the only prayer, only thing tá a lè ṣe fún wọn o. Ọmọ wa ò ní ṣíléyà o, àní wàhálà, àní dààmú. Bọ́dà Láti, bọ́dà Láti, wọ́n dárúkọ bọ́dà Láti láàkàn mọ́ àlànà mọ́ ẹ pé ṣé bọ́dà Láti tiwa ni? At the end of the day, kì í ṣe bọ́dà Láti tiyín ẹ̀ ní jáde yẹ ọ bọ́dà Láti o, ẹ̀ ní lápíọ́píọ́ ládàrán o, ẹ̀ ní rí wàhálà o. Mo dúró náà o.
Real talk with
Láti ṣé mo lè sọ̀rọ̀ sí?
Ẹ káàsán.
Real talk with a mute now.
Ẹ káàsán, brother Lati, onílé, everybody, ẹ káàsán sir, ẹ káàsán ma. Ah, ẹ jọ̀ọ́, torí nǹkan tó jẹ́ kí n gòkè wá náà nìyẹn. Jọ̀ọ́, wọ́n need the security, torí àná yẹn wọ́n bàjẹ́ wọ email wọn tí ẹ mọ̀, tẹ́ bá mọ wọ email dáadáa, wọ́n ní àwọn máa ń lò fún business kìíní wọn. From there, ó dà pé wọ́n hack àwọn èmi ní TikTok, èmi ní WhatsApp wọn. So gbogbo information tó wà lórí fóònù wọn, àwọn yẹn ti ní, wọ́n ti ní lọ́wọ́. So nǹkan tí mo ṣàgùnkè fún ni pé àwọn nǹkan míì tí wọ́n bá mọ̀ nípa device, torí bí wọ́n ṣe wà náà, wọ́n ń threaten wọn, everything náà ṣàfihàn wá gbogbo kí wọ́n jábọ́ ṣóyè yín báyẹn. And then mo rò bí àwọn àbí Justice of Mohbad, ó lè ní nǹkan tá a lè fi help wọn àtàwọn host kọ̀ọ̀kan náà, àwọn tí wọ́n ń bash wọn yẹn, tó káwọn náà ká tún máa voice out, ká máa bash wọn padà. Ó sì need àwọn assistant táwa náà lè ṣe fún wọn, ṣó yín báyẹn. Torí ẹ̀ ló jẹ́ kí n gòkè, bọ́dà Láti. Nǹkan tẹ́ bá mọ̀ pé lè ẹ mọ̀ pé ẹ̀yin ti pẹ́ nínú blog, tẹ́ lè fi ṣàlàyé fún wọn, torí wọn àwọn wọn irú nǹkan báyìí wọn experience ẹ̀ rí, ṣó yé yín báyẹn. Tẹ́ bá lè get in contact with them, kẹ́ lè ṣàlàyé fún wọn. Torí ẹ̀ ló jẹ́ kí n gòkè pé kẹ́ jọ̀ọ́, kẹ́ help wọn, torí wọn ò mọwọ́ gbogbo irú nǹkan báyẹn.
Ó máa máa sùn lọ́wọ́ báyìí. Tó bá mi mò ń wò gan, tó bá ti wá bìbà ẹ̀ máa gbé wá.
Àǹtí Àdùfẹ́.
All right, sir.
Àǹtí Àdùfẹ́, wá sókè, ó tójọ́ mẹ́ta, mọ́mí Àdùfẹ́.
Mo lè sọ lórí fóònù tó tán hack. Number one, advanced country láwà. Alẹ́ àná yẹn ni mo tètè fún ní nọ́mbà tó lè pè, mo fún ní nọ́mbà tó lè pè àwọn T-Mobile.
Onílé o.
Mo dẹ̀ rí pé ó pè wọ́n. And secondly, ó máa lọ sí T-Mobile Wọ́n ní technical support kìíní ń bẹ̀, àwọn máa bá ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn tán hack ẹ̀, whatever tó bá wà ń bẹ̀, wọ́n á yọ kúrò ń bẹ̀ fún un.
Wá onílé.
Mo ti sọ fún kó lọ láàárọ̀ yìí. Ṣé ń dúró ni?
Ẹ máa sọ̀rọ̀ lọ sẹ́, ẹ máa sọ̀rọ̀ lọ, èmi fẹ́ sọ̀rọ̀.
Láàárọ̀ yìí, kó lọ sí T-Mobile office, tó bá jẹ́ pé T-Mobile ló ń lò. So gbogbo yẹn wọ́n á bá ṣe, ìyẹn ò ṣe problem. And second of all, lórí ìyá wọn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìyá wọn, bó ṣe ń taṣẹ́ ọmọ ẹ̀ síta, bẹ́ẹ̀ lọmọ ẹ̀ náà ń dig down, ló ń gbé àṣírí tiẹ̀ náà síta. You better stop it. Sori ní comment section lánàá tí gbogbo èèyàn ní kán revoke green card ẹ̀, ṣe mọ̀ pé lóun ò ṣe, but this time around, ó ní tó ó ní nísìnyí, ó ní fùrọ̀ ti dó àbí kinní kan ti dójú ṣúṣu, fùrọ̀ dẹ̀ ti ṣetán láti là. Ó ní nísìnyí tó bá di Monday, ó ní òun máa gbé ṣègbésẹ̀. Sórí páyé ẹ ti bàjẹ́ nítorí tí ò bá gba kinní yìí lọ́wọ́ ẹ̀, ó máa fi mú Súnkànmí wọlé, ó máa fi mú Wùnmí àtàwọn ọmọ ẹ̀ wọlé tó bá di citizen. Ó ò ró gbogbo yẹn o, ó ò ró gbogbo yẹn. Ó ń taṣẹ́ ọmọ ẹ̀ síta, ó ń taṣẹ́ ọmọ ẹ̀ síta. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọwọ́ ẹ̀dẹ̀ ló ti ṣẹlẹ̀. Ẹ sọ Mohbad di money maker, kí Mohbad máa lọ struggle, kó máa lọ make owó wá. Ẹ sọ yẹ́ ẹ̀ di house girl. Èmi ò rí bí tẹ́ ti ń ṣerú nǹkan báyìí, tó ń ṣerú nǹkan báyìí rí. Ẹ mú bàbá ẹ̀, ẹ dá ẹ ti bàbá ẹ̀, ẹ ti bàbá ẹ̀ dànù, kí bàbá ẹ̀ má lè ní access sí, nítorí ẹ mọ̀ pé bàbá yẹn, bàbá crazy crazy crazy. Ẹ mọ̀ pé bàbá crazy ni bàbá yẹn. Bàbá yẹn ò kì í gbọ́, kò ń gbà. Ẹ mọ̀ pé ìyá Mohbad ṣì dance yẹn lẹ ṣe mú ìyá Mohbad mọ́ra. Jùmọ̀kẹ́, you better stop it, stop it, stop it. Yé taṣẹ́ ọmọ ẹ síta mọ́. Èmi ò rírú ìyá báyìí rí o. Mi ò rírú ìyá Wùsá báyìí o. Àtàwọn ọmọ ìyá Wùsá, mi ò rí ọyàn ẹ kan. Anyway, òkúkú fún lọ́yàn mu ná. Tó bá fún lọ́yàn mu, wà á ní feelings. Tó bá jẹ́ ògbẹjọ́, gbogbo ìgbà tọmọ yẹn ń ṣòjòjò, tó ń ṣe yín, tó ń ṣe gbogbo ẹ̀, tó bá gbẹjọ́, wà á ní feelings. Ilé ayé tèmi wà ìbémi ṣe mọ́ lákọ̀ọ́bí èèyàn lọ́rẹ́ èèyàn. Ìwọ tó ò bímọ rí, tó bá kọ́ bímọ àkọ́bí ẹ, ó máa máa pa ẹ́ ni, ó máa máa ṣàkí ẹ bẹ́ẹ̀ ni tó mutí ni. Tọmọ yẹn bá ń ké, wàá máa bá ké. Nǹkan tèmi mọ̀ nílé ayé yìí nìyẹn o. Tó bá gbé ọmọ yẹn, tó bá ń ké, kò sí obìnrin náà tó bá jákòbí bọ́mọ yẹn ṣe ń ké, wàá bá ké.
Mummy Lighton, ẹ má advice ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má advice ẹ.
Yóò advice ẹ̀ mi sọ fún
Ẹ má advice ẹ jọ̀ọ́ mọ́, ẹ wò, ẹ má advice ẹ, mummy Lighton.
Ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́ mọ̀, ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́.
Ẹ jẹ́ kó rí
Kí la wá fẹ́ ṣe? Kò ṣeé ṣe mọ́. Ọmọ ti sọ bẹ́ẹ̀ nu, kò ṣe àti àkàtúnṣe, kò sí àtúnṣe mọ́. Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ mọ́mọ lọ́mọ, ẹ sọ́ di money maker. Ó bẹ̀rẹ̀ sí méyìn, ò tún tẹ́ yín lọ́rùn àfìgbà tẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Kí mo ń béèrè lọ́wọ́ yín, kí ni ẹ̀ṣẹ̀ gangan gangan tẹ́ fi ikú ṣèrè ẹ̀ṣẹ̀ fún ọmọdé yìí? Kí ni ẹ̀ṣẹ̀ ẹ̀ tẹ́ fi ikú ṣèrè ẹ̀ṣẹ̀ fún? Kí lẹ̀ṣẹ̀ tó ṣe fún yín? Ẹ ń gbowó lọ́wọ́ ẹ̀, ẹ sọ di dàda ń dídí, ẹ sọ di vegetable láìkú ẹ̀. Ẹ kú wá kúkú wá pa á pa pátápátá. Kí ló ṣe fún yín gangan? Ìwọ náà dẹ̀ bọ́kùnrin, ó bí ọkùnrin. Ó ní what goes around comes around. Tí lílọ bá lọ, àbọ̀ ń bọ̀ lórí àwọn ọmọ ẹ. Mi ò kíní ti kúrò ń bẹ, àkọ́bí ẹ ti kúrò ń bẹ o, Kàrímọ́ ti kúrò ń bẹ o. Ó ní ò kì í ṣe ìyá òun. Ó ní ó ló kọ̀ bí òun sáyé ni bẹ́ẹ̀. Wọ́n kọ́ ló tọ́ òun, ìwọ kọ́ ló òun ò mọyàn láyà ẹ̀. Tóun bá tiẹ̀ máa mọyàn láyà ẹ̀, bóyá oṣù kan bóun ṣe jábọ́ gbàgà tó fún un, that's it. Ó dẹ̀ ti gbé òun lẹ̀. Ọyàn tí ò lómi nínú rárá rárá lòun ń mú. Ah, ọ̀dájú ìyá ni ẹ́, ọ̀dájú ìyá ni ẹ́. Ó yẹ kán yẹgi fún ẹ lóòótọ́. Irú ẹ̀yin báyìí, ó yẹ kán igbó réréréré ló yẹ kán jù yín sí, because ẹ̀tẹ̀ ẹ̀tẹ̀ wà lára yín. Inú igbó ladẹ́tẹ̀ ń gbé, inú igbó ladẹ́tẹ̀ ń gbé. Ó yẹ kán jù yín sínú igbó ni. Ìwọ ìyá ìkà, ìyá ìkà, ó wá sí wá ṣetán àbígbẹ̀ yẹn ló wá mú gbogbo oró inú ẹ, ló wá pọ̀, ló wá pọ̀.
Wọ́n ní ọkọ kú mọ́ ẹ lórí, ọkọ kú má bí gbẹ̀yìn ẹ lórí. Ẹ can imagine. Ẹ̀yin méjèèjì lẹ lẹ́jẹ̀ lọ́wọ́. Ọkọ kú mọ́ ẹ lórí, àbí gbẹ̀yìn ẹ tó pọ̀ gbogbo oró inú ẹ fún, ọkọ tún kú mọ́ òun náà lórí at age of 24. Kọ́mọ ẹ ti lẹ́jẹ̀ lọ́wọ́, Jùmọ̀kẹ́, age of 24. Ẹ wá tún mú lọ ṣoògùn. Ẹ bá ń lọ sí Ìsẹ́yìn, gbogbo ará Ìsẹ́yìn, ẹ dìde o. Ìyá Jùmọ̀kẹ́ ti wá. Ìyá Jùmọ̀kẹ́ ò ń ṣọmọ Ìsẹ́yìn o. Ó ti wá ń ṣoògùn lọ́yọ̀ọ́ o. Ó wá lọ́yọ̀ọ́ dùn, ó lóhun òrèlé mọ́. Ó ti múlé sọ́yọ́ o. Mo mọ̀ pé oríkì yín ni o. Tọ́mọ náà lọ ṣoògùn lọ́yọ̀ọ́, lọ́yọ̀ọ́ dùn wọ́n náà, wọ́n láwọn òrèlé mọ́. Mo mọ̀ pé oríkì yín ni o. Ẹ bá wa lé Jùmọ̀ tètè bíbá. Ọ̀yọ́ òun ṣe lè Jùmọ̀kẹ́ o. Ẹ̀yin ará Ọ̀yọ́, ojo pàṣẹkẹ ọmọ Àtìbà, ẹ dìde o. Jùmọ̀kẹ́ ti múlé tì yín lọ́yọ̀ọ́ o. Ẹ bá wa lé tefetefetefetefe, ẹ bá wa lé. Mo ti dúró ná.
Just
Ẹ ṣé, Mommy Lighton. Thank you so much. Please, everybody, let's power tap. Let's power tap. Let's power tap. Tọ́lání, ṣé ti sọ̀rọ̀?
Kọ́ńfìnì yẹn, mọ́mí kọ́ńfìnì.
Oh, ah, mommy. Ẹ má bínú jàre, Mommy Coffee. Mi ò mọ.
Mọ́mí kọ́ńfìnì.
Aunty Bọ́lá, ṣé ti sọ̀rọ̀ mà? Aunty Bọ́lá,
Mo ń jẹ́ yín o, a máa ń sọ.
Ṣé ti
Mi ò tí ì sọ̀rọ̀ o.
Ọ̀ya, ẹ jẹ́ ká gbọ́ yín mà.
Jẹ́ rí onílé, mo rí páyì náà wà bẹ́ẹ̀, kò nídìí ká máa ṣàtúwé asán. Ṣe rí, mo fíì fún Kàrímọ́ gan. Ọlọ́run ọlọ́run ọlọ́jọ́ òní á dúró tí kò ní filẹ̀ fàyè mú, kò ní fi sílẹ̀ fàyè mú, àti òun àtọmọ àtọkọ ẹ̀, ilé ò ní dàrú. Ṣe rí, many people are passing through nǹkan tí Kàrímọ́ ń go through yìí. Àwọn kan ń go through ẹ̀. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ tó jẹ́ pé wọn ọ̀rẹ́ ni sọ fún, tó jẹ́ pé wọn ò lè sọ síta. Nísìnyìí, àwọn náà máa wà bold láti bọ́ síta pé káyé gba àwọn. Oríṣiríṣi nǹkan lèèyàn là kọjá nínú ayé o, níbi tí ìyá ti ń fọmọ ṣògùn owó, tí bàbá ti ń bímọ tó ń fọmọ ṣògùn ọmọ inú ẹ̀ ní o, tí ó wò pé èmi ni mo bí i. So ṣe àmọ̀ páyé ti dojú kejì? Ṣùgbọ́n mo gbàdúrà, ọ̀rọ̀ Mohbad yìí, ó máa ṣe so many things, ó máa tún so many things ṣe, torí ọmọ yẹn ó dìdí ṣe rí mi mọ bí mo ṣe gbogbo ṣòyìn adọ́ wà ń bẹ̀ ní o, tílẹ̀ fi mọ́ mi ògòkè ní o. Mo wà ní comment section, mo dúró sí, mo wà ń bẹ̀. Ìgbà tán pé yín pé bọ̀dá láti wà ń sálẹ̀, gbogbo ẹ̀ ni mò ń gbọ́, everything, kò sí eléyìí tí mi gbọ́, gbogbo ẹ̀ ibẹ̀ mo wà. Àwọn ìyá ọ̀rọ̀ bọ̀, everything àdọ́ bẹ̀rẹ̀ lánàá ni. So bọ̀dá láti ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí, ah, ó gbẹnu tán o. Ẹ̀rù Ọlọ́run bà mí o, pé lábẹ́ ọ̀run yìí náà, ẹ̀rù Ọlọ́run bà mí o, ẹ̀rù Ọlọ́run bà mí gidi gan. Ṣùgbọ́n àwọn èèyàn yìí, wọ́n ní bẹ̀rù Ọlọ́run kankan.
Ọmọ Kàrímọ́ yẹn go through hell o. Ó go through.
Bẹ́ẹ̀ ni, mo ń sọ fún sister mi kan tó wá bá mi lé ìlànà, mo ní ọmọ yìí, ah, mo ló go through a lot.
Ó go through.
Mo ní Ọlọ́run wá fi àwọn family ọkọ
Ọlọ́run ló bá ṣe tó yàrá o. Ọlọ́run ló ní kó yàrá o.
Bọ́dà Láti, mo wá ní àwọn family ọkọ ẹ̀, wọ́n jẹ́ ẹbí gidi, ẹbí wọn ò ní dàrú, torí tó bá jẹ́ family ọkọ mi ní bọ́dà Láti, àyín táwọn ìkọlà máa sọ, wọn á ti shut ẹ̀ down. Ah, ṣé bí Blessing nìyẹn ṣe bó protect ilé ọkọ ẹ̀ ni.
Ta ló gbé Tọ́lá ní wọlé?
Ṣé bí àǹtí Kọfí ni Tọ́lá ní.
Àǹtí kọfí ni.
Àǹtí Kọfí kọ́ yìí. Ṣáwọn ni.
Àǹtí Kọfí ni.
Kọfí ni sẹ́ẹ̀.
Sister Kọfí ni. Ṣe rí, ah, ìyá èṣù Jùmọ̀kẹ́ bọ́n ṣe máa ń pè é, ah, alẹ́ ló má ju àárọ̀ màkọ́ ni, àárọ̀ àtọ̀sán kọ́ ni kókò.
Ẹ wo
Alẹ́ ló ju.
Èmi ni o, èmi ni o, èmi ni o, ẹ má bínú o. Mr.
Alẹ́ ló ju.
Lati Adẹ̀gbọ́ lánàá, wọ́n ní pé wọ́n ní bàbá Kàrímọ́ pé ó ń gbé. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ó ń gbé ìyá Kàrímọ́ wá sọ́dọ̀ bọ̀dá Láti.
Orúkọ yín ló fẹ́ sọ.
Wọ́n ní bàbá Kàrímọ́ ń gbé Ọlájùmọ̀kẹ́ wá sí inú yàrá Bọ̀dá Láti.
Bọ̀dá Láti.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Torí mo ti ní mo ti ní mo máa wọ yín lẹ́yìn o, mo ti ní máa wọ yín pé ha, àṣà yìí náà
Mọ́mí kan fi tí ò bá rí bẹ́ẹ̀ wọn ò ní sọ.
Tí ó bá rí bẹ́ẹ̀, ẹnu ẹbí ẹni tí ó bá rí bẹ́ẹ̀ wọn ò ní sọ.
jẹ ẹ̀jẹ̀ kókó arúgbó. Ṣé ẹ̀jẹ̀ kókó arúgbó ni bọ̀dá Láti?
Èmi ò sí bẹ́ẹ̀ o, mi ò mọ. Kàrímọ́ ti clarify o. Láti tèmi kọ́ o, láti tèmi kọ́ o.
Bọ̀dá mi change ojú.
Mo fẹ́ mo fẹ́ fọgbọ́n drag yín ni, mo mọ̀ pé kì í ṣe yìí.
Láti tèmi jẹ́ Láti tèmi kọ́, láti tèmi kọ́, èmi kẹ̀ ìyá wọn.
Ah, Bọ́dá Láti, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ẹ̀rù èèyàn náà tó bá o.
Ẹ ti ẹ wo ẹ wo bí náà ẹ wo bí Kàrímọ́ sọ nǹkan kan, Àǹtí Bọ́lá, Kàrímọ́ sọ nǹkan kan lánàá tí mo fi fún Kàrímọ́ ní ìyá tó ti fi òun lẹ̀ láti 19 years, òun tó wá fẹ́ lo 2 weeks holiday, bó ṣe ṣe mistake tó lọ ṣe mistake fọ aṣọ ọlọ́pàá, tó lọ fọ mọ́ ráǹkì, tó fọ mọ́ gbogbo ẹ̀, tí ìyá adé kàkà kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ìyá ó ná òun bíi ó ná òun bíi.
Ó tún wá ná.
Ẹ wò, bóyá gbà tí ìyá Wùmí ti ń ṣe ọlọ́pàá yẹn, wọ́n ti ṣépè fún ìyá Wùmí, èpè yẹn ló ń ṣe láyé ìyá Wùmí báyìí báyìí. Ìyá Wùmí ti lọ gba bribe kan, ó ti lọ múyàn kan nínú iṣẹ́ ọlọ́pàá kọ́mọ lọ́ọ̀ kàmáì ló ń dé bá ìyá Wùmí báyìí. Wàláì, mo fi fún ọmọ Kàrímọ́ yẹn pé kó o báyàn fọ aṣọ, ó bá mọ̀mí ẹ̀ fọṣọ lásán, ó dẹ̀ ṣe mistake. Ọmọ nígbà Làtífá, ó jẹ́ rántí ìgbà tí mo mú Làtífá wá bíbá ẹ̀ àdéjọ 5 years, ọmọ èmi tí mi ń fa ọmọ mi ṣeré. Wàláì, tí n bá ń tọ̀, tí mo jàjà rí mú wọ́ bí báyìí, tí mo jàjà rí mú wọ́ bí, tí n bá ń tọ̀ báyìí, mo àjọ lọ tọ̀ ni, tí n bá lọ sùn, àjọ lọ sùn ni. Ó jọ mò ń rá róbóróbó pé à, ọmọ tí mo ti filẹ̀ ti pẹ́, nǹkan kan bẹ́ẹ̀. Irú ìyá Wùnmí yìí tó ti fi ọmọ lẹ̀ ti pẹ́, ọmọ tó wá ní opportunity àti wá ṣọlùdé lọ́dọ̀ ẹ̀, o wá wá bó ṣe fẹ́ adjust gbogbo àwọn past tó ti ṣe, o wá bó ṣe fẹ́ adjust, o wá na ọmọ yẹn ní the same time. Tí yẹn tó ọmọ yẹn náà ló tún wá mú ẹ lọ Amẹ́ríkà, ọmọ yẹn náà ló tún mú ẹ lọ sí Amẹ́ríkà.
Bọ́lá ṣe ti sọ̀rọ̀ kan láàárọ̀
Ah.
Ẹ ti sọ̀rọ̀ kan láàárọ̀ ìsà, ọ̀rọ̀ yẹn dẹ̀ wúwo gan. Gbogbo ìgbà tí màá lò lórí ilé alàyè, Ọlọ́run má jẹ́ kó ń jẹ ọmọ korò lẹ́nu mi.
Àmì o.
Wàláì, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn òun nìyẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ sí woman yẹn nìyẹn.
Àmì o Jésù.
Ibi tí iṣẹ́ tí kò ṣe, time tó yẹ kó máa jẹ oúnjẹ ọmọ, nǹkan tó ń pè ní pé oúnjẹ ọmọ korò, oúnjẹ tó jẹ lórí ọmọ tó wá ń rojọ́ tó tó yìí lórí ẹ̀, tó ń drag ẹ̀, tó ní case lọ́tún, torí ṣé kò wá ti korò? Ó ti korò.
Bọ́dá Láti, àwọn parent míì wà tán sì ń ṣe ju ìyá Kàrímọ́ lọ now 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 lórílẹ̀‐èdè àgbáláyé, tí wọ́n tún burú ju, tó tún ní ìkorò ju ìyá Wùmí lọ. Wọ́n wá o, àwọn parent rádaràda, bó ni màá ṣe bímọ nínú ìfọ́. Ṣé rí, mo máa ń feel fún bọ́dá Láti, ọkàn mi máa ń bàjẹ́ tó bá ti ń sọ̀rọ̀ mi ní tán yìí. Ó ní òkè dé kí n lè gòkè lọ́dẹ̀, mo máa ń wà lọ́dẹ̀ ibẹ̀ ni màá sùn sí, máa tún tají. Tablet mi, mo máa gbé sórí bẹ́ẹ̀dì mi ní gbèrè pillow kejì báyìí ni tí n bá kò sí sitting room. Ẹ wò ó, mo máa ń feel fún, ọkàn mi máa ń bàjẹ́ pé níbo ni àwọn òbí yìí ti ṣẹ̀ wá ná, níbo ni orísun ìyá yìí tó ti ṣẹ̀ wá tí ò gbẹ dànù, tí ò gbẹ dànù. Kéèyàn kan wà kó kàn máa mímí mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo tí ń jẹ́ tọlọ́run alààyè, Mohbad máa rí justice. Gbogbo àwọn míì tán tó wà nínú ìgbèkùn yìí, Ọlọ́run á tú gbogbo wọn sílẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ah, ayé le o.
Kẹ́mi Alábí, ẹ̀yin náà ẹ̀ sùn, Kàrímọ́ jẹ́ kẹ́yìn náà sùn.
Bọ́dá Láti, mi ò sùn, ṣe lórí ń fọ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wẹ̀, mo bomi sí bedroom sínú bucket, mo kàn roaming about nínú yàrá ni pé kí n wẹ̀ yẹn o, kí n lọ ra nǹkan tí mo fẹ́ rà, kí n sùn.
Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀.
Ah!
Ah, tí ó yẹ kó rí bẹ́ẹ̀ sà.
Ó burú jáì, bọ́dá Láti.
Àǹtí Bọ́lá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, bọ̀dá Láti. Àǹtí Bọ́lá o, ẹ tún gba bíbá yìí wò lórí Kàrímọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí Kàrímọ́ lọ́wọ́lọ́wọ́, ìyá Wùnmí máa wọlé, ó máa máa sunkún ni.
Tá
Lórí Wùnmí lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí Wùnmí pẹ̀lú case tó wà lọ́rùn Wùnmí lọ́wọ́ báyìí, ìyá Wùnmí máa wọlé, ó máa máa sunkún ni.
Bọ́dá Láti.
Ìyá máa gbọ́, ìyá yóò níròrí o, ìyá tó ó lè má rí rò, ìyá yìí.
Yes na yes. Bọ́dá Láti.
Ìyá yóò ní tìjú.
Mọ́mí Lighton, nǹkan kan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí n ní opinion mi.
Wọ́n ló wà lórí ìdùbúlẹ̀ àìsàn, wọ́n ló sick.
Bọ́dá Láti o, ṣé kò gbogbo àwọn káàkiri ok.
Ẹ hold on, ẹ hold on, Àǹtí Bọ́lá. Ẹ jọ mà. Ẹ ló mà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ wò ó, mi mọ̀ nǹkan tí mo wá dé pé ìjà ti Kàrímọ́ lánàá òun ìgbádùn ara mi wàláì. Pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, gbogbo nǹkan tó ṣe wọ́n, kí mo kí n má wo program yẹn. Ẹ jọ̀ọ́, àǹtí dẹ́bì sam tó máa ń play yẹn, ẹ jọ̀ọ́, wọ́n bí wọ́n fi ṣàdúrà fún àǹtí Kàrímọ́ tí program yẹn bá fẹ́ head kọ́fì yẹn káfí yẹn
Yẹ́mi.
Yemi Osis, thank you, ma.
Ìgbádùn ara mi, mi ò parọ́ fún yín, kí n mọ̀ kí n má wò. And again, ẹ jọ̀ọ́, mi mọ̀ nǹkan tẹ́ máa ṣe lórí platform yìí lẹ́nu láti fi mú inú mi dé ètò. Please, wọ́n ní ìjẹ́ èmi gan ní ìjẹ́ fún mental health mi, kí n mọ̀ pé inú wọn ti dùn báyìí, kí n wá lè rọrùn sùn dáadáa yìí. All right, sir.
Ẹ ṣe bí àti Bọ́lá ẹ round up.
Bọ́dà láti ṣé mo fẹ́ béèrè kan, ṣé kò nídìí kí Kàrímọ́ kó lọ inform ọlọ́pàá nílùú yìí pẹ̀lú àwọn tó wà kí fóònù ẹ̀ lánàá?
Ó yẹ náà.
Kọ́lọ́pàá investigate wọn, kí wọ́n mú wọn, kán mú wọn, ìkà ni wọ́n. Ah, bọ́dà láti, mi ò wá òkè, ẹ ṣáà jẹ́ kí n wẹ̀, màá tún padà.
All right, and TK oya.
Mommy TB Kenny, ẹ káàsán ma, ẹ bá wa unmute mic. Please, everybody, let's power tap. Ẹ ká raise like yẹn kó wọ 100 lọ́wọ́ kan náà.
Ah, wọ́n ti.
Okay.
Láti sílẹ̀, kò sí bá ṣe lè check ẹ̀, láti ẹ̀ béèrè bóyá ó wà òkè, kò sí bá ṣe lè check ẹ̀.
Àárọ̀ yìí ló ṣe kúrò lọ lọ́wọ́ máa sùn lọ́wọ́ báyìí.
Plan B.
Ah, ó ga
Àárọ̀ yìí ló kúrò lọ nǹkan bíi 9 àárọ̀.
Ẹ sáré sọ̀rọ̀ kí Mummy Yétúndé tó sọ̀rọ̀.
Ok. Ah, ilé ayé le.
Let's power tap, everybody, please.
Ogun nílé ayé, abímọ sílé ayé kò ní kó má ṣe ni, òbímọ sílẹ̀ kò ní kó má ṣe ni. Ìyá ọkùnrin ló like ọmọ jù ya lọ. Mo sọ́ọ̀rì láti sọ nǹkan tó ń go through yẹn, mo ti go through nǹkan bẹ́ẹ̀ yẹn rí tí ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. Obìnrin lè bímọ o, ìyẹn níbi kó like ẹ o. Abiyamọ wà o, olòṣì ìyá wà o, olòṣì ìyá pọ̀ ju abiyamọ lọ. Ṣó ti yẹ yín? Ẹ fi sí ọkàn. Obìnrin tó bá like ọmọ ẹ̀, ó máa dúró tì í ní gbogbo nǹkan tó máa ṣe, ó máa dúró láti to sẹ. Obìnrin tó bá like ọmọ ẹ̀, obìnrin kan lásán pé yàgbé sọmọ ọmọ tó bí lẹ́nu ní ìjẹta kọ́ni àbí lánàá, tó ń sọ tó yàgbé sọ ọmọ ẹ̀ lẹ́nu, tó ṣe bí ẹ tó sick. Kí Ọlọ́run kó ṣàánú wa. Ó kàn happen sí Kàrímọ́ sí i ni. Irú Kàrímọ́ ó ṣọ̀wọ́n. Èmi jẹ́ kan nu ẹ tó lè wà tó wù yẹn o, bọ̀ wọn lè wù ní ẹ̀. Gbogbo kan náà ń ṣe yìí, ọmọ kàmáà ní ọ̀rọ̀ ilé ayé, ó máa jìyẹ. Kò sí ọgbọ́n, kò sí anything, kò sí kan tí wọ́n mú wálé ayé o, kò sí kan tí wọ́n máa mú lọ o. Gbogbo àwọn wọn fẹ́ jogún ọmọ ọlọ́mọ, gbogbo àwọn tó pa, ọmọ àpàwọn náà ni. Mo ti rẹ́ tó lọ sí Amẹ́ríkà tó pààyàn, ó pa ìyàwó olówó kan, ó wá padà wá sí Nàìjíríà. Iwájú ilé ẹ̀ Ìbàdàn Fáráyọ̀ tí iwájú ilé ẹ̀ náà pa sí níbọn ti lọ bà ó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí everybody, kò sẹ́ tó mọ̀ ọ̀la, tá mọ̀ ọ̀la, ta ló mọ next hours? Ìyá máa jìyà ọwọ́ ẹ̀ kó tó lọ. Kò sí ọjọ́ lè ṣe, kò ṣe dandan kí èèyàn bímọ kó jèrè ọmọ. Ọmọ kan fẹ́ pa bàbá, bàbá gan fẹ́ pọmọ ayé sìn, but kàmá lọ̀rọ̀ lé ayé. Gbogbo ọtọ́ ń ṣe fún yẹn, wọ́n máa jìyà wọn. Kọ́ àkẹ́rọ̀ tún la mẹ́ta ìyẹn ní kó má débi tó máa dé. Ó dẹ̀ sọ òótọ́, ó sọ ọkọ tó ṣẹlẹ̀ ni. But kí a máa gbé ọmọ jáde, ìyá òṣì àbúrò ọlọ́mọdé ká ọmọ wa pàdé wọn, káwọn náà pàdé wọn. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n dá wa sí. Mo kí gbogbo ẹ̀ tẹ́ wà pẹ̀lú ọmọ yẹn o. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa, Ọlọ́run á dúró tì wá.
Àmín. Ẹ ṣé sir, Plan B, thank you for that submission. Thank you. God bless you. Please, everybody, let's keep power tapping. Let's power tap. Let's power tap. Yemi Osis, thank you for all you do always. Thank you. God bless you.
Yẹmi ó sì thank you.
Mommy Yetunde Adams. Ẹ bá wa mute.
Ah, ó lágbára o, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o.
Ẹ ṣé ma.
The panelists, the commenters.
Àti Yétúndé náà wà níbẹ̀ lánàá.
Ah, olórí ẹbí, aago 4 mi mọ̀gbà tí mo sùn lọ.
Mo mọ̀ gbà tẹ́lẹ̀ lọ
Mummy Yétúndé, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ah, ó lágbára, mo wà níbi iṣẹ́, mo tún kúrò níbi iṣẹ́, mo tún ń gbọ̀bọ̀, mo ń drive, mo ń
Mummy Yétúndé, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ah, ó lágbára, mo wà níbi iṣẹ́, mo tún kúrò níbi iṣẹ́, mo tún ń gbọ̀bọ̀, mo ń drive, mo ń fọ́ọ̀mù kan bá ní àwọn wo lélẹ̀ Kàrímọ́ ni mò ń gbọ́ lọ kẹ́. Ah, mo rí pé wọ́n ń gbé wà ọ̀dọ̀ Kàrímọ́ mo wà títí títí tílẹ̀ bíbá yìí fi mọ́ tí mo fi gbàgbé sùn, mo gbé fóònù sẹ́gbẹ̀ẹ́ sùn lọ ni. Ah, Kàrímọ́, mo ṣàdúrà fún ẹ níwọ̀nba lánàá náà, a kò máa dúró tiẹ̀ ṣe rí.
Ọ̀rọ̀ fóònù ẹ̀tàn hack yẹn, kí n tó kò ń bíṣẹ́ lánàá, mo pe T-Mobile, mo sọ fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí fóònù àbúrò mi kan, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, pé kí ló lè ṣe. Kàrímọ́, wọ́n ní kó lọ report fáwọn ọlọ́pàá. Kàrímọ́, tó bá ń gbọ́ mi, lọ report fáwọn ọlọ́pàá gbogbo nǹkan bọ́n ṣe ṣe, bọ́n ṣe hack fóònù ẹ̀ pátá, lọ report ẹ̀. Ṣó wá rí ẹ olórí burúkú Jùmọ̀kẹ́, ìyá òṣì, ìyá òfò, àṣànà, ìyá àṣànà tó bímọ àṣànà, àti ń sọ fún ẹ pé kó lọ revoke ìwé green card tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní rárá. It is high time for you to revoke that green card from her. Jùmọ̀kẹ́ is not a good mother, it's a bad mother. Ó ṣerú ìyá bẹ́yẹn ni yàn ń gbérù nǹkan bẹ́yẹn fún, torí kò mọ iyì ẹ̀. Tó bá mọ iyì ẹ̀ ni, kan tó ń ṣe fún ẹ lọ́wọ́lọ́wọ́ yìí kò ní ṣe. A ti ń sọ̀rọ̀ yìí láti jẹ̀ta. Ó lọ ń ta iṣẹ́ ẹ̀, ó lọ ń ta fún àwọn bloggers. Ó dẹ̀ gbé green card tó fi sweat ẹ, tó fi ṣe fún, ó gbé dání sọ́wọ́. In the next 3 years, bó ṣe sọ, Jùmọ̀kẹ́ is gonna be a citizen, and with that citizen, ó máa fi invite ẹ Wùnmí, ọmọ Wùnmí. Even tó bá ní ọkọ, ó máa gbé ọkọ ẹ̀ wọlé, ó máa gbé Wùnmí wọlé, ó máa kó gbogbo àwọn ọmọ tó bá bí fọ́kọ yẹn, ó máa kó wọlé. Á gbé Súnkànmí wọlé, á gbé ìyàwó Súnkànmí lọ wọlé, á kó gbogbo àwọn ọmọ Súnkànmí, á kó wọn wọlé. Má jẹ́ kí wọ́n wá di èṣù láàlú ògiri òkò bọ́n ṣe di èṣù láàlú ògiri òkò sí Nàìjíríà. Má jẹ́ kán wá di sí Amẹ́ríkà. Àfẹ́rù wọn ń bí báyìí, adójútì ni èèyàn ni wọ́n. Má jẹ́ kí Jùmọ̀kẹ́ rí àwọn yẹn, má jẹ́ kán rí wọn kó wọlé. Lọ revoke ìwé ọwọ́ ẹ̀, kò wọ́ tiẹ̀. Jùmọ̀kẹ́ ò wọ́ tiẹ̀. Olórí burúkú, abiyamọ, abiyagbá ni, kò kí ń ṣàbíyamọ. Gbogbo bí mo ṣe gbọ́ nǹkan tí Kàrímọ́ went through a lot o. Ẹmọ tó ò rí fún 19 years, tó lọ ṣọlúdé 2 weeks lọ́dọ̀ ẹ, ó dẹ̀ bẹ́ẹ̀ tún bẹ́ẹ̀ kó aṣọ ọlọ́pàá, ó bẹ́ẹ̀ fọ́, ó dẹ̀ dé, torí pé ọmọ yẹn ò yọ gbogbo àwọn kíní tó máa ń fi sáṣọ ọlọ́pàá yẹn kó tó fọṣọ yẹn, àti pé Kàrímọ́ kò ká aṣọ yẹn. Ọmọ yẹn ò mọ̀gbà tó jòrọ̀, ó lòún sùn lọ, kò mọ̀gbà tó jòrọ̀, òjò pa aṣọ yẹn. Olórí burúkú èṣù Jùmọ̀kẹ́, ìyá òṣì, ìyá òfò yìí, ó dẹ̀ mú ọmọ Kàrímọ́ yẹn, ó dẹ̀ mú lù, ó fìyà jẹ ọmọ Kàrímọ́ yẹn gan-an. Tẹ bá dẹ̀ máa wò dáadáa, òun náà kú lè máa fagbáná bí Wùnmí ọmọ ẹ̀ náà ṣe ń fagbáná ń sìn. Ó lè máa fagbáná nígbà tó ń ṣiṣẹ́ ọlọ́pàá yẹn. Ẹ mọ̀ pé kò sí kan táwọn ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá, àwọn tó máa ń dúró sọ́nà tó yẹ pé roadside police ni wọ́n, tó máa ń pass mọ́tò, àbáwọn tó máa lọ àwọn mọ́tò mú káàkiri títì pé give me ₦5. Ayé ìgbà tiẹ̀ yẹn, ₦5 ló máa lọ́gbà lójú títì. ₦5 ní Jùmọ̀kẹ́ máa lọ́gbà ní títì. Ayé ìgbà ₦5 ló máa jẹ́, àbí kó jẹ́ pé ayé ìgbà ₦50, ayé ìgbà ₦20. Give me ₦20. If you don't give me my ₦20, I am not gonna allow you to go. Ìgbà yẹn ni Jùmọ̀kẹ́ ń ṣọlọ́pàá àyà tó ń ṣọlọ́pàá òṣì yẹn. Ìgbà yẹn ló ti mú gbanáyó lójú títì níbi tó wà, tó ti ń pàṣẹ mọ́tò, tó ti ń lọ àwọn onímọ́tò láṣọ, tó ti ń lọ wọn lọ́wọ́ gbà. Ìgbà yẹn ló ti ń mú gbaná. Ó ń mú gbaná yẹn tán, ó fi lé Wùnmí lọ́wọ́. Ó ní gbaná ni Jùmọ̀kẹ́. Ẹ rí i pé ìwọ òun àti Wùnmí the same ni, kò sí yàtọ̀, same same ni wá wọn, kò sí yàtọ̀. Ìyá ń mú gbaná, ọmọ náà mú gbaná. Ẹ wò wọ́wọ́ wọn. Bàbá ó wà, ó lòun wà nílé bàbá Súnkànmí. Wọ́n ní Súnkànmí wà ní ọmọ oṣù 3. Òun ní Jùmọ̀kẹ́ á tún lọ bá bàbá Kàrímọ́ ní ọ́fíìsì bàbá Kàrímọ́. Bàbá Kàrímọ́ á tún lọ gùn mọ́lẹ̀ nínú ilé bọ̀dá Láti, nínú ilé bọ̀dá Láti upstairs. Ìsàlẹ̀ ní ọ́fíìsì bàbá Kàrímọ́ wà, inú ilé bọ̀dá Láti yẹn wà lókè. Tó bá ti dé báyìí, inú ilé bọ̀dá Láti yẹn ni bàbá Kàrímọ́ ti lọ́ nù, lọ́ ń gbà mọ́lẹ̀, ló ti ń gbẹ́ńṣẹ́.
Whereas ó wà nílé ọkọ kan.
Ó dẹ̀ wà nílé ọkọ kan.
Ah, ó ga o.
Ẹ wo àrà tí Wùnmí náà ń dá. Ṣé kò ń ṣe the same thing tó wà lọ́wọ́ Jùmọ̀kẹ́ yìí náà ni Wùnmí náà ń ṣe ni? Wùnmí wà nílé Mohbad, Wùnmí ń sùn hòtẹ́ẹ̀lì káàkiri, á da poison, á da oògùn oorun, á da drug sínú oúnjẹ fún inú Indomie fún Mohbad, kí Mohbad lè sùn lọ 10 hours, 12 hours, 20 hours. Wùnmí á ṣe kí ni? Wùnmí á múra gbéra, á gbòtẹ́ẹ̀lì lọ.
Damilare, please mute.
Wùnmí á gbòtẹ́ẹ̀lì lọ, á lọ máa bọ́kùnrin mi sùn, á lọ máa bá àwọn ọkùnrin mi sùn ń ta. Irú ìwà tó wà lọ́wọ́ Jùmọ̀kẹ́ yìí náà ni Wùnmí náà ń wù, kò sí.
Rárá rárá, òwú ìyá gbọ̀n lọmọ ń ran. Kàrímọ́ tó jẹ́ pé kò ń ṣòun ló train Kàrímọ́, kò ń ṣòun ló tọ́ Kàrímọ́. Kàrímọ́ nìkan ló yàtọ̀ láàrin gbogbo àwọn ọmọ tí Jùmọ̀kẹ́ bí sáyé. Ṣé ìyá nìyẹn? Ṣé ìyá gidi nìyẹn? Ẹ tún gbé Wùnmí. Wùnmí tún lọ ṣe, ó tún lọ ṣe ẹdìyẹ, ó tún lọ ṣe kayamata ẹlẹ́dìyẹ gbígbóná, tó jẹ́ pé gbígbóná yẹn ló máa jókòó, tó máa jókòó, tó máa jọ́ gbọ́dọ̀ jẹ́ tán. Ẹnìkan kò gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀, ẹnìkan kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní tán bá jẹ ẹdìyẹ yẹn tán, egungun ẹdìyẹ yẹn, wọ́n ní wọ́n á wá lọ wá ilẹ̀, wọ́n á lọ sin egungun ẹdìyẹ yẹn, wọ́n á lọ sin sínú ilẹ̀. Ẹ wo bọ́n ṣe báyé Mohbad jẹ́, bọ́n ṣe fògùn báyé Mohbad jẹ́. Wọ́n tún gbéra, ó tún dọ̀yọ́. Ìyá Ọ̀yọ́ dà? Ìyá Ọ̀yọ́, ẹ bá wa pariwo ẹ lọ́yọ̀ọ́ o. Tán bá rí Èṣù Jùmọ̀kẹ́ àti Wùnmí ń bẹ̀, kán má ṣe nǹkan kan fún wọn mọ́, kán má ṣoògùn fún wọn mọ́. Ìkà náà fi ń ṣe o, ìkà náà fi ń ṣọ́, fi ń báyé ọkùnrin jẹ́ ni o. Jùmọ̀kẹ́ àti Wùnmí, tán bá rí wọn lọ́yọ̀ọ́, orò ní kán fi ṣí wọn dànù ń bẹ́ẹ̀, orò ní kán fi ṣí wọn dànù. Ṣe náà lọ ń fògùn báyé ọkùnrin jẹ́ o. Ẹ wo bọ́n ṣe kóògùn mọ́mọ́ Mohbad yẹn, wọ́n fògùn báyé ọmọ yẹn jẹ́ títí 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 tó fi pa ọmọ yẹn. Jùmọ̀kẹ́, ọkọ kẹrin tọ́nà ń jẹ́ Táíwò, ikú wo ló pa á? Báwo ló ṣe pa á? Báwo ló ṣe pa á? Níbi tó ti ń sùn kiri, tó ti ń sùn káàkiri ọkùnrin, tó ń sùn tọkùnrin bá tètè tètè kiri. Ìyá òfò, ìyá òṣì, ìyá tó jẹ́ pé ó yẹ kán fòrò òrò gbé ẹ síta báyìí, kó rò mú ẹ, kó lẹ̀ mọ́, kó yí ẹ, kó mú ẹ bẹ́ẹ̀, kó lẹ̀ mọ́lẹ̀. Jùmọ̀kẹ́ ẹ́, ikú wo náà ló pa ọkọ kẹrin? Ọkọ kẹrin Kàrímọ́ ní olówó ni máa yẹn inú ó nínú inú ọgbà gáràjì tó wà níjẹ̀bú Òde, ibẹ̀ ni máa yẹn ń ná, pé ó ní mọ́tò tí máa yẹn fi ń ná, bóyá Ṣàgámù síbí kan ni Kàrímọ́ ní máa yẹn ń ná. Wọ́n dẹ̀ ní máa yẹn lówó lọ́wọ́, olówó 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 ló máa ń ràn mọ́ ẹ lójú. Jùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ Adésànyà, ọmọ òfò. Mo mọ̀ pé ìgbà tí ìyá ẹ bí ẹ, tí tó ń dàgbà, tó ń hùwà burúkú báyìí, yá blame ara ẹ ni wípé tó ń bá mọ̀ pẹ̀lú ẹ̀yà ọmọ burúkú báyìí ló jẹ́ wọn á ti ṣẹ́ oyún ẹ̀ dànù. Wọ́n lẹ́yìn lẹ pàyà yín, Ọlájùmọ̀kẹ́ Adésànyà, Kàrímọ́, níbi tí ẹ ti ń jà, níbi tí ẹ ti ń jà lẹ ti tìyà yín ṣubú, àti bẹ́ẹ̀ lọ nìyá yín gbà lọ sọ́run ọ̀sán gangan. Èṣù Jùmọ̀kẹ́, wọ́n lẹ́yìn lẹ mú ìyá yín, lẹ tìyà yín ṣubú, ibi tẹ́ ti ń jà lẹ ti tìyà ṣubú. Bí ìyá ṣe ṣubú báyìí, ibẹ̀ nìyá gbà lọ sọ́run ọ̀sán gangan. Ìyá yẹn ò jí mọ́ sáyé. Torí ẹ̀ ló ṣe rọ́mọ tọ́. Wo, Wùnmí ló máa pẹ́ last last. Èṣù Jùmọ̀kẹ́, Wùnmí máa pẹ́ dànù. Nǹkan tó ṣe fún ìyá ẹ̀ tó ń jẹ́ tán ló ń jẹ́ Ìyábọ̀, òun náà ni Wùnmí máa ṣe fún ẹ last last. Ọlájùmọ̀kẹ́ Adésànyà, olórí burúkú obìnrin olòṣì, ó pọ̀ kọjá yé. Wùnmí náà ṣe the same thing. Wùnmí náà, ọmọ 24 years, ó ti gbé gbá owó ẹ, ó ti gbéṣẹ́ owó ẹ. Wùnmí náà ti mọ́kọ tiẹ̀ náà, ó ti pa, ó ti ń gbélé ayé báyìí, ó ti ń gbélé ayé, ó ti ń sùn káàkiri, ó ti ń dóko káàkiri láti last year tí Mohbad ti kú, tó ti pa Mohbad dànù. Wùnmí ò lè sọ pé òun ò dóko. Iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀, òun náà ni Wùnmí náà ń gbé ṣe káàkiri. Òwú ìyàgbọ́ lọmọ ran, ó ti sọ dègún dílé. Kàrímọ́ ò ní bá yín ṣí àánú ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣorí burúkú yín, ìwọ àti ìwọ àti Wùnmí ẹ̀ yìí náà lẹ́jọ́ máa ṣorí burúkú yẹn, lẹ́jọ́ máa ṣe kiri.
Golden Hall, thank you.
Ìyá òfò, ìyá òṣì, ìyá àdánù. Ó wá lọ gbéṣẹ́ ọmọ ẹ̀, ó lọ ta fáwọn blogger, oníkàwọn blogger bọ́ takọ̀ máa bẹ́ẹ̀ blog ọmọ, ọmọ tó gbé lóṣù 9, ọmọ tó bí látàbẹ́ẹ̀. Ó rí i pé ìyá ìyá ni ẹ́, ìyá òṣì ni ẹ́, kò lè dùn mí fún ẹ. Kàrímọ́ wá lo 2 weeks lọ́dọ̀ ẹ̀. Ọmọ yẹn ní òmú kẹ́tù, ó lámú òun lórí, orí òun bẹ́, orí òun bẹ́, ó yọ vein, ó yọ kíní jáde, ẹ ẹ bíi fat báyìí, ó kíní bíi iṣan báyìí ló yọ jáde kó tó di pé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ sì ní jáde lórí ọmọ yẹn. Gbogbo ẹ̀ ní Kàrímọ́ sọ lánàá. Mò ń sunkún nígbà tí mò ń gbọ́ gbogbo nǹkan tí Kàrímọ́ went through lọ́wọ́ olórí burúkú Jùmọ̀kẹ́ yìí. Ìyá aláyé bàjẹ́, ìyá tó yẹ kán so ẹsẹ̀, kán so apẹ́ ẹ̀ báyìí, kán wọ síta gbangba, kán mú táyà, kán gbé sí lọ́rùn, kán da pẹtrólù, kán ṣáná sí, kán sún dànù, torí ò yẹ láwùjọ èèyàn. Ìyá òṣì ni ẹ́, Jùmọ̀kẹ́, ó yẹ láwùjọ èèyàn. Orí bójú ẹ ṣe ń ráre báyìí. At the age of wo ló wà? Age of 55 years. Wọ́n náà ju 54, 55 years lọ. Gbogbo ṣe gbó, ó gbó bí ilẹ̀ Gálílì níbi tó ti ń sùnsùn káká, tó ń sùnsùn káká káàkiri. Ọmọ kan bàbá kan, ọmọ kan bàbá kan, ọmọ bàbá kan. Òun ló ní kọ́ ọmọ Kàrímọ́ yẹn wá ṣe, tọmọ yẹn lòun ò ṣe kó tó ṣe hate ọmọ yẹn dọ̀là nìyẹn. Ó ti hate ẹ̀ láti baby.
Ọmọ yẹn fà ẹ́ mọ́ra torí kò rí love ẹ láti ilẹ̀.
Àǹtí Yétúndé, kí lẹ túbẹ̀ sọ ọmọ Àǹtí Yétúndé.
Ó gbójú ní gbogbo nǹkan tó ṣe fóun. Mo ń gbọ́ yín.
Kí lẹ ní àyẹ o kíkà ni mo wá ṣe? Kí ló ní kíkà ọmọ kan bàbá kan?
Ẹ mo ní Jùmọ̀kẹ́ ó ń bí ọmọ kan bàbá kan káàkiri.
Ó ní pé kí Kàrímọ́ wá fẹ́ ọlọ́mọ mẹ́ta.
Mo ní ó ní kí Kàrímọ́ wá lọ fọlọ́mọ mẹ́ta torí pé ọmọ yẹn ò gbà fún ọmọ lòun ò fọlọ́mọ mẹ́ta, òun ò lọ sílé olórogún. Ó tún mọ, ó tún wá ètì ọmọ yẹn mọ́, ó ètì ọmọ yẹn láti lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ yẹn tẹ́wọ́ gbẹ̀ ẹ́. Ó tún yóò tún dàsìkò tọmọ máa lọ́kọ, ó tún ní kọ́mọ wá lọ fọlọ́mọ mẹ́ta, kọ́mọ máa bọ̀ nílé olórogún. Ọmọ lòun ò ṣe. Ọmọ nígbà tóun bá ṣe, tóun bá ní wàhálà ń bẹ̀, tíyàwó ẹni yẹn bá dojúkọ òun, níbo lòun fẹ́ sá sí? Oní ìwọ sọ fọmọ ń pé Ọlọ́run Ayọ̀ Babalọ́lá wà bẹ́ẹ̀ fún un. Ta ló sọ fún ẹ pé Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ní kò tọmọ lọ sílé olórogún? Ṣé Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ló rán ẹ pé kó wá tọmọ ẹ lọ sílé olórogún ni? Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń lo Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, tẹ̀ fi ń parọ́ òṣì, tẹ̀ fi ń ṣiṣẹ́ ìkà, tẹ̀ fi ń ṣèkà káàkiri, tẹ̀ fi ń ṣe káàkiri. Ṣé Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ló rán ẹ pé kó wá ti ọmọ ẹ lọ sílé olórogún ni? Kó lọ tọ́jú bọlé onílé, kó lọ da márèjì tó ń dùn, kó lọ da, kó wọlé síbẹ̀, kó lọ da bẹ̀rù torí pé orí pé olówó ni. Olówó olówó lọmọ ní olówó olówó ló máa ń ranjú mọ́. Jùmọ̀kẹ́ ó lè, Jùmọ̀kẹ́ ó lè, òun á ń parọ́ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá olówó à ń bẹ̀ fún tó máa dúró tì í. Ṣọlọ́run Ayọ̀ Babalọ́lá ló ń ran iṣẹ́? Ṣóun ló sọ fún ẹ pé kó máa ti ọmọ ẹ lọ sílé onílé, kọ́mọ ẹ máa lọ sílé onílé, kó lọ máa da márèjì onímárèjì rú títorí owó? Mẹ́sìn máa fọlọ́run Ayọ̀ Babalọ́lá tẹ́ máa fi parọ́ káàkiri nìyẹn. Jẹ́jẹ́ lọ́lọ́run Ayọ̀ Babalọ́lá ó ti sùn tipẹ́, ó ti wà lẹ́sẹ̀ Jésù, ó ti wà láyà Jésù Kristi. Ẹ wá jókòó, ẹ wá fi ń parọ́. Ẹ wá ní kọ́lọ́run Ayọ̀ Babalọ́lá kó lọ ti ọmọ nílé onílé, nílé olórogún. Ó lò sí ìyá olórí burúkú, ìyá játijáti, torí ọmọ yẹn ò gbà fún ẹ, ó wá hètì ẹ, ó tún mọkọ wálé, ó tún gbógun tọkọ, oní 419 lọkọ, oní scammer lọkọ, olóníjìbìtì lọkọ. Ọmọ mọkọ gidi wálé fún ẹ, o ò tẹ́wọ́ gbà, kínú ẹ dùn ipò ọmọ yìí ò tiẹ̀ gbégbèsè, kò wùwà bí tiẹ̀ ẹ, ó yàn dáadáa. O mọ́mọ, o mọ́mọ, o sọ́dọ̀ tẹ, o mọ́kọ ọmọ ẹ, o sọ́dọ̀ tẹ, kò tiẹ̀ sẹ́nìbọ̀dì tó tiẹ̀ bá rẹ́, àtọkọ o, àtọmọ ẹ o ò bẹ́nìbọ̀dì rẹ. O dẹ̀ jókòó níjọ́ márèèjì ọmọ yẹn, ó gba nǹkan orí tọkọ ẹ kó wá fún un. Ó gba nǹkan orí ẹ̀ tán, ó gba nǹkan orí ẹ̀ tán, ó gba gbogbo ẹ̀ tán, ó kó èso, ó kó gbogbo ẹ̀, ó kó iṣu, ó kó gbogbo ẹ̀.
Ẹ bá a ṣe
Ó tún ọmọ yẹn wà nílé ọkọ, ó lóyún sínú, ó tún lọ sílé ex Kàrímọ́, ó lọ fi Súnkànmí síbẹ̀, ó lọ ń gba owó lọ́wọ́ ex Kàrímọ́. Ah, Ọlájùmọ̀kẹ́, ayé ẹ ti di rádà, ayé aláyé rádaràda ní ẹ, aláyé poníkúrúmuṣu ní ẹ. Ọlájùmọ̀kẹ́, aláyé poníkúrúmuṣu ní ẹ, ayé ẹ ò dáa rárá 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 rárá. O kì í ṣèyá, ìyá òṣì ní ẹ. Ọmọ tó fà lọ́kọ lọ́wọ́, ó fa Kàrímọ́ lé ọkọ lọ́wọ́, ó gbàdúrà fóun àtọkọ ẹ̀ níjọ́ tó wọ́n á ṣe traditional marriage.
Bámitálẹ́, can you please mute?
Ó jókòó gẹ́gẹ́ bí ìyá ìyàwó, wọ́n pè ẹ́ níjọ́ yẹn, ó wé gèlè, wọ́n pè ìyá ìyàwó jáde, ó jókòó, ó jó, inú ẹ̀ dùn, ọmọ ẹ̀ mọ́kọ wálé. Ó gba gbogbo nǹkan tán kó wá, ó gbà lọ́wọ́ wọn. Ọmọ ṣe marriage tó dẹ̀ mọ́ pé ọmọ wà nínú oyún, ó ti sin ọmọ yẹn lọ sílé ọkọ, ó wá padà lọ sọ́dọ̀ ex ẹ̀, ó wá mú Súnkànmí àbúrò ẹ̀, ó wá mú lọ sọ́dọ̀ ex ẹ̀ pé kó lọ máa gbé bẹ́ẹ̀. Ọmọ yẹn wá lọ ń gbé lọ́dọ̀ ex, ó tún lọ ń gbowó lọ́dọ̀ ex. Ah, irú ìyàwó rèé, gbogbo abiyamọ. Irú ìyàwó ni Ọlájùmọ̀kẹ́? Irú ìyàwó ni ìyá Wùnmí? Gbogbo abiyamọ gidi, gbogbo abiyamọ gidi, abẹ́ ẹ̀rí ìyá Wùnmí bẹ́ẹ̀ ráyè ìyá Wùnmí ló dé. Ẹ wo ayé ìyá Wùnmí ló dé. Ah, olórí burúkú ni ẹ o, Jùmọ̀kẹ́, olórí burúkú ni ẹ. Ṣó fẹ́ da márèjì ọmọ yẹn rú ni? Torí mi ò mọ nǹkan tó, mi ò mọ géèmù tó fẹ́ rí ń bẹ̀ yẹn. Ẹ́ ò jẹ́ nílé orò, jẹ́ nílé egúngún. Òun gbà lọ́wọ́ ọkọ Kàrímọ́, tún lọ ń gbà lọ́wọ́ ex tọmọ ẹ ò fẹ́ mọ́. Ah, ìyóò fò gbà ní ẹ, ìyá tó ń disgrace ní ẹ, ìyá tó ń disgrace tó yẹ pọ́n tiẹ̀ bẹ́ẹ̀ bò rárá rárá. Òun ní ẹ, òun nìkan tí Kàrímọ́ ń ṣe fún ẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ó deserve ẹ. Tó bá tí irú ẹ̀yin obìnrin báyìí náà tẹ́ bá sì kù láwùjọ, bọ́lá ń ṣe máa expose yín ni.
Ẹ̀yin lẹ máa ń ti ọmọ lọ, ẹ máa tì wọ́n lọ sínú kìnìún. Tó bá jẹ́ pé ibi tí má rí tí Kàrímọ́ ti lọ fọ́kọ wípé wọn ò dá ń bẹ̀ ni, wọ́n á ti ti ọmọ yẹn jáde tipẹ́tipẹ́, wọ́n á ti tọ́jú ọmọ yẹn jáde tipẹ́tipẹ́. Ṣùgbọ́n torí pé nínú ibi tọ́mọ yẹn ti lọ fọ́kọ, wọ́n rí pé ọmọ dáadáa lọmọ Kàrímọ́ yẹn, ilé bàbá ẹ̀ dá, bàbá ẹ̀ dá, ya bàbá ẹ̀ dá, ọmọ tó dá ni Kàrímọ́. Gbogbo ìwà tó wù Jùmọ̀kẹ́, gbogbo ọ̀nà tó gbà láti fi dálé ọmọ yẹn rú, láti fi dá márèjì yẹn rú, Ọlọ́run ń dójú tì ẹ́. Ọlọ́run ò jẹ́ kó ṣẹ ní gbogbo ọ̀nà tó ń gbà. Ṣòro ló wá ṣòwárí olórí burúkú mi tó pọ̀ sẹ́yìn. Wò gbèsè ayé ẹ̀ lẹ́ni, ọmọ 24 years, wò gbèsè ayé ẹ̀. Bàbá Mohbad sọ, bàbá Mohbad ń tẹ bá rí báìbù ńlá tó wà lọ́wọ́ Ọlájùmọ̀kẹ́ Ìṣújùmọ̀kẹ́ yìí tó ń pè níyà wọ́n yìí, wọ́n ní tẹ bá rí báìbù ńlá tó gbé dání sọ́wọ́, ẹ máa rè pé yes, òun ló pa Jésù, òun ló fẹ́ jí Jésù jíǹde ni. Àṣé camouflage ní báìbù yẹn wà fún. Irọ́ ló gbé dání sọ́wọ́, ó kàn fi báìbù, ó kàn fi bójú ní iṣẹ́ tó wà lábẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀. Iṣẹ́ ibi, iṣẹ́ ibi ni. Mamaláwo ni Jùmọ̀kẹ́, mamaláwo ológun ìkà, ẹgbẹ̀jì ìkà. Ó gbé báìbù ńlá sọ́wọ́, òfin báìbù ńlá ó gbé dání sọ́wọ́, ó dẹ̀ fi ń ṣiṣẹ́ káàkiri, ó fi ń ṣiṣẹ́ ibi kiri, ó fi ń ṣiṣẹ́ ibi kiri.
Marian, please mute.
Bẹ́ẹ̀ ni pé wọ́n ló kọ́kọ́, wọ́n ní Abraham tó kọ́kọ́ rí Ọlọ́run, tó kọ́kọ́ bọ́ Ọlọ́run rìn, tó kọ́kọ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Èṣù Jùmọ̀kẹ́, láì mọ̀ pé Èṣù Jùmọ̀kẹ́ ni ẹ́. Ẹni tó bá rí ẹ tó bá gbé báìbù dání bẹ́ẹ̀ yẹn sìn, wọ́n á máa ṣe mummy in Israel, àwa mummy in Israel, ìyá yáàdì, ìyá àjọ. Wọ́n á lọ gbé ẹ sórí ìjọ, wọ́n á sọ ẹ́ di ìyá àjọ, wọ́n á fún ẹ ní ìyá àjọ. Wọn ò ní mọ̀ pé èṣù ni ẹ́, pé mamaláwo, mamaláwo of the universe ni ẹ́, pé gbogbo kìkì inú ẹ, kìkì iṣẹ́ ibi ni, kìkì ká nínú ẹ, òun ló pọ̀ sọmọ Wùnmí olórí burúkú, ọmọ àlè tó bí yẹn, ọmọ àlè, ọmọ tó jẹ́ pé ìwà àtẹ̀gbọ́n ẹ ẹjọ́ gbẹ́ iṣẹ́ ara yín, tẹjọ́ bíbí kùbí sáyé. Ìwà burúkú tó wà lọ́wọ́ yẹn ló pọ̀ sínú Wùnmí yẹn. Òun ni Wùnmí náà ń gbéṣe ló ń gbéṣe láyé lójú ẹ̀mí ẹ̀ yìí. Ẹ̀yin ìwọ ìyá játijáti, Wùnmí náà ṣe tiẹ̀, ó mọkọ tí ọmọ ọmọ ọlọ́mọ ó pàdánù. Ẹ kó oògùn tí Mohbad títí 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 títí. Ẹ yẹ́yìn bàbá Mohbad àti ìyá Mohbad àti bàbá àti Mohbad, ẹ yẹ́yìn ẹ̀kọ́ bàbá ẹ̀.
Golden oil, thank you.
Ẹ jẹ́ kọ́ ọmọ yẹn wo ibi tí bàbá ẹ̀ wà títí títí tẹ́ fi mọ́ ọmọ yẹn, tẹ́ fi yánkì ọmọ yẹn, tẹ́ fi pọ́ ọmọ yẹn dànù títorí ogun ọwọ́ ẹ̀, torí owó ọwọ́ ẹ̀, torí pé ẹ fẹ́ jókòó ti royalty, ẹ fẹ́ jókòó ti property ọmọ yẹn, ẹ pa ọmọ yẹn dànù.
Sorry, Ola, thank you.
Ẹ bá a ṣe wọn kọ́ wọn kálẹ̀ pẹ̀lú mi náà yọ.
Mo ti gbọ́ jàre.
Ẹ ṣe gan.
Ọlọ́run máa sẹ̀sùn ẹ̀ fún yín, Ojúmọ̀kẹ́, Àjùmọ̀kẹ́ àti wọ́ àti Wùnmí àti ìyá Túndé. Ọlọ́run máa sẹ̀sùn ẹ̀ fún yín. Ò ní nísinmi mọ́ bó ṣe wà yẹn. Wọ́n ló ti wà lórí ààrẹ, orí ààrẹ tó wà yẹn, irú ẹ̀ náà ló máa kú sí. Ò ní nísinmi mọ́, ọkàn ẹ̀ ò ní balẹ̀ mọ́, ìyá ó ṣì, ìyá ó fò.
Ah, all right. Thank you so much. Thank you. Ọlọ́run bàbá lọ́lá, àwa máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kò ń ṣe irú iṣẹ́ yẹn là ń rí o. Kò ń ṣe irú iṣẹ́ yẹn ni Babalọ́lá ń ṣe. So ẹ má get it twisted. Ẹni Ọlọ́run Babalọ́lá wà ń bẹ̀ fún wọn. Irú iṣẹ́ yẹn kọ́. Let's power tap, ẹ jọ̀ọ́. Ẹ yẹ ká power tap one flag.
Onílé Onílé, mo ní ó ń fi Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó fi bojú, ó fi parọ́.
Ẹ má. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ mà, mo mọ̀, ah, mo gbọ́ lánàá, mo gbọ́ fúnra mi náà. Mo ń sọ fún náà ni. Èmi náà ń sọ fún ni. Yes. Ẹ one flag, so ẹ jọ̀ọ́, ẹ bá wa raise like yẹn kó wọ 200 straight. Ẹ bá wa raise ẹ kó wọ 200 straight. Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà o. Ṣé mọ̀ wípé ègún leléyìí tó ń ṣẹlẹ̀ lórí family wọn yìí? Ègún yẹn kò ń ṣe wípé èèyàn kan máa dédé rìn kó àfọwọ́fà ni o, ìwà ẹ̀ ni o. Ìwọ tó o níyàá, tó o ní bàbá, tó o mọ̀ pé bàbá ẹ̀ àti ìyá ẹ̀ wọn ò sòótọ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣe rádaràda lórí black app àbí lórí Facebook, ègún kan náà ń gbìn lẹ̀ fún ẹ yẹn. Tètè lọ́ọ́ fà wọ́n létí, kọ́ má fi ègún rádaràda lẹ̀ fún ẹ. Tètè lọ́ọ́ fà wọ́n létí. Bàbá ẹ̀ rò tọ̀rọ̀ ńlẹ̀ kò sọ, ó máa bọ́ síbi, a máa pọ̀fọ̀ bíi babaláwo, a máa ṣépè fáwọn tó ń sòótọ́. Ó dẹ̀ ń wò ó ń kọjá lẹ́gbẹ̀ẹ́, ó pé pé bàbá mi, kí lẹ̀ ń ṣe yìí? Bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Thank you. Olórí Ayọ̀, can you unmute and talk to us?
Ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán mà.
Káàsán, Mr. Lati. Ah, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Lákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ fi àkókò yìí gbàdúrà fún gbogbo àwọn ìyá gidi tó ń wojú Olúwa fún ọmọ. Kọ́lọ́run kó wọnú àánú ẹ̀ kó pèsè ọmọ fún wọn. Ṣe rí gbogbo ìyá tó bímọ kọ́ ní ìyá gidi o. Ìyá Mohbad àti ìyá Àṣànà.
Wọn ò ń ṣe ìyá gidi rárá. Tẹ bá dẹ̀ rí àwọn méjèèjì, wọ́n mọ kú tó pa Mohbad o. Mo wà nínú ṣóò Kàrímọ́ lánàá, mo ń sunkún ni. Mi ò mọ ọmọ yẹn rí o, ṣùgbọ́n gbogbo ìgbà ni máa ń ṣàdúrà fún, torí àánú ẹ̀ máa ń ṣe mí. Ọmọ téèyàn ti gbé sílẹ̀ láti ọjọ́ pípẹ́ pípẹ́, ó wá, ọmọ yẹn wá, ó wá, ó wá dìgbà tó wá lọ. Ọmọ yẹn ní ẹ̀ẹ̀mejì ló ń lọ ṣe ọlúdé lọ́dọ̀ ẹ̀, ẹ̀ẹ̀mejèèjì ló ń gbé àpá lọlé. Ha, ṣẹ́rí lánàá, èmi nìkan ni mo wà nílé tí ọkọ mi ti lọ sùn, torí àwọn ọmọ mi gan sí wọn ò ń gbélé mọ́, ni mo bẹ̀rẹ̀ sí ní sunkún pé àánú ọmọ yìí. Tẹ́ bá rí gbogbo ìṣe ẹ̀gbọ́n ẹ mọ̀ pé wà depressed nínú ṣó ìyá bí ní gbogbo ọ̀nà. Ẹ̀yin ìyá bí amọ̀tẹ́ wà bí ìyá ọ̀rọ̀ bọ̀, gbogbo yín ni mo rí ń bẹ̀ lánàá. Mo dẹ̀ mọ̀ pé máa ṣàdúrà fún ọmọ yìí. Mo rí onílé náà bẹ̀ lánàá. Kò sígbà tí ṣó yìí tán gbé jáde tí mi ò ní sí ń bẹ̀. Omi ń jáde lójú mi ni pé ọmọ lélẹ́yìí, ọmọ tó ń ké tó jẹ́ pé ó yẹ kí gbogbo kí ìyá ẹ̀ kó mú gbogbo ọ̀nà kó fi máa tọ́jú ẹ̀, kó fi máa ṣe. Ọmọ yìí tún wá jẹ́ ọmọ olóríire, ọmọ tó ṣoríire, ó tún ṣèwé fún pé kó wá bá òun l'Amẹ́ríkà. Ìyá ẹ̀ tún wá ń wùwà báyìí sí. Ṣé mọ̀ pé tó bá jẹ́ ìyá gidi ní bí ọ̀rọ̀ yìí sì ṣe dàrú, ká ní kó tó dàrú tó báyìí, kó lọ sí ọ̀dọ̀ Kàrímọ́, kó kúnlẹ̀, kó lòun á bọ́ síta gbangba sórí àwọn ṣó àwọn èèyàn pé ẹjọ́ káyé òun má bàjẹ́ tán, kórìí òun má bàjẹ́, nítorí ọyàn òun ló kan tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀. Níbẹ̀rẹ̀, gbogbo èèyàn ló mọ̀ pé Kàrímọ́ support àbúrò ẹ̀, ṣùgbọ́n gbà tó wá, mo rò pé ẹ̀mí Ọlọ́run wọnú ẹ̀, torí pé òun ò kí ń ṣara wọn, kò ń ṣe oníṣẹ́ ẹbí, òun lọ́lọ́run ṣe wọnú ẹ̀ tó fi padà lẹ́yìn wọn. Ṣùgbọ́n bó ṣe padà lẹ́yìn wọn yẹn, kí gbogbo wọn náà kọ́ wá kọ́ tiẹ̀ wá kọ́ yí ọkàn padà, ṣe lọ́kàn wọn tún yí gbì sí, tán bẹ̀rẹ̀ sí ní ṣe orí burúkú. Tí Kàrímọ́ nìkan ló jẹ́ èyí tó ń dùn mí nínú ọ̀rọ̀ yìí. Ọmọ ọlọ́mọ kò rẹ́ni fojú jọ, ìyá tí ò bá fojú jọ ìyá tún wá, ó tún jẹ́ léṣù lẹ́yìn ẹ̀. Gbogbo ègún tó bá dẹ̀ wà lórí wọn kò ní lọ sórí Kàrímọ́, nítorí pé òun kọ́ ló tọ́ Kàrímọ́, kò dẹ̀ rọ́yàn fún lóòótọ́. Ẹ́ èmi ò ríro abiyamọ báyìí nígbà tẹ́mi fẹ́ wá sí inú ìlú yìí. Mo kọ́kọ́ fi àwọn ọmọ méjì lẹ̀ sí Nàìjíríà. Ṣe rí nígbà tí mo rá àwọn ọmọ mi, ọkùnrin làwọn méjèèjì, tí wọ́n dẹ̀ ti wá dàgbà. Nígbà tó yá, làkọ́bí mi bá mọ́ ọmọ kan, lọmọ ìbá bẹ̀rẹ̀ sí ní ṣe bálabàla, ṣùgbọ́n kì í ṣe ọmọ Nàìjíríà. Ló bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi pẹ̀lú ọmọ mi, ni mo rí pé ẹ́ eléyìí ò máa ń ṣe ìyàwó, kì í ṣe ìyàwó tọmọ mi lè fẹ́, tó lè fẹ́ rárá rárá. Tó bá ti wá kí wa, ọmọ yìí, fóònù ló fi máa bọ́ ọmọ mi sọ̀rọ̀, wípé ọmọ mi náà máa bí ìgbà tó máa gbọ̀n, á máa wojú ẹ̀, á máa ṣe oríṣiríṣi pé káwọn máa lọ, kò ní pẹ́ kò ní jí wọn máa lọ. Tá bá tún lọ kí wọn, mo ráwọn ìwà tó ń wù ní bá tọ Ọlọ́run lọ, mo ìhòhò báyìí ni máa ń bọ́ sí, ti máa ń gbàdúrà fún ọmọ mi wípé Olúwa, eléyìí ò ń ṣe ìyàwó, kì í ṣe ìyàwó tó lè bọ́mọ mi kalẹ̀, kì í ṣe ìyàwó tó lè sanjọ́ ládùúrú ìyà tí mo jẹ lórí àwọn ọmọ mi. Ṣẹ́rí, mo bẹ̀rẹ̀ àdúrà yìí títí títí ńgbà tọmọ yìí máa sá lọ, ó fi ring sílẹ̀ báyìí. Lọmọ mi dé ní ilé ló pè, "Ah, mummy, daddy, ọ̀rẹ́ kínní kan ó ti sá lọ, òun ò rí ńlé mọ́." Ni mo bá bẹ̀rẹ̀, ni mo kúnlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́kọ mi ní kí ló dé? Mo ní àbáyìí báyìí báyìí báyìí. Ó lóun náà rí ìyẹn náà ń pè ní abiyamọ, torí ńgbà yẹn tí má ti sọ fọ́mọ mi náà pé léyìí ò ń ṣe ìyàwó, ọmọ mi ti yóò fẹ́. Ọmọ máa ní, "Mummy please, mummy please." Ah, mo rò sínú mi pé ìwọ ń ṣẹni tí máa bá sọ kó tó di pọ́lọ́n wá ṣàánú fún tọ́lọ́n Ẹ kó tó ó ti bẹ́ẹ̀ ni, kó tó di pọ́lọ́n wá bá mi ṣàánú fún, tọ́lọ́n fún níyàwó mi tó jẹ́ titi ẹ̀.
Bóyá wọ́n ti jẹ́ díẹ̀ fóun náà.
Tó bá jẹ́ wípé ìyá Mohbad ó jẹ́ ìyá gidi, káti ẹ̀ ní pé kò ọmọ yẹn ò dàgbà pẹ̀lú ẹ̀, ó tún wá dé, ọmọ kú, òjéléṣù lẹ́yìn ẹ̀ ńgbà tí ọmọ yẹn ń dàgbà, ọmọ yẹn tún kú, ó bọ́ síta, kò yẹ kó support àwọn wèrè tó lọ ń support. Kó dìde gẹ́gẹ́ bí abiyamọ, kò ní tẹ̀mí ẹ bá máa lọ sílé iṣẹ́, kẹ́mi ẹ lọ sí, o gbọ́dọ̀ mọ kú tó pàyà ẹ̀ tó pọ́mọ ẹ̀. Tó bá jẹ́ wípé ìyá Mohbad bá support nǹkan tá à ń ṣe, ìyá ti rí kú tó pọ́mọ yìí. Bó ṣe wà yẹn, àtòun àti ìyá Àṣànà wọn lè jèrè ọmọ, nítorí pé Ọlọ́run rí i pé kò yẹ kí ìyá Àṣànà kó jèrè ọmọ. Òun ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí, tó fi ń ṣẹlẹ̀ sí, nítorí pé ibi tí ò ṣe sí ló ti fẹ́ máa jẹ. Ọmọ yẹn tún wò ó, tún ṣèwé fún, tún mú lọ sí Amẹ́ríkà, ṣùgbọ́n torí èṣù, torí pé Ọlọ́run ti mọ̀ pé gbogbo kinní yẹn kò tọ́ sí òun ni gbogbo nǹkan tó ń ṣe níwà yẹn ṣe ń ṣẹlẹ̀ sí, tó fi gbogbo tó ń ṣe tó fi ń ṣẹlẹ̀ sí, tẹ̀sù tún ṣe, tó tún lọ mú gbogbo àṣírí ọmọ ẹ̀ tó lọ ń tà fáwọn blogger. Bí mo ṣe wà yìí nílé ọkọ mi, nígbà tí mo sì kéré, tí mo yìí kọ́kọ́ bímọ ń bẹ̀, wọ́n yíbò náà máa ń pè mí ní bí mo ṣe ń ṣe bí ọmọ ṣe ni mo ń ṣe bí àṣà sáwọn ọmọ, torí pé kò sẹ́ni tó lè fọ́ ọkàn mọ́ mi bí àṣà bí adìyẹ tó jẹ́ pé kò sí ẹ lè ṣe anything, gbogbo èèyàn mọ̀ mí.
Níbi tí mò ń gbélé kò ní ilé wa náà lé gbogbo èèyàn náà mọ̀ mí bíi pé mi ò rọ́mọ rí ni. Ẹ́ àwọn ìyá kan wá wọ Ọlọ́run tún wá ṣàánú fún tẹ́bi táwọn kan ti ń sunkún ọmọ, tó ń wọ́ ọmọ tó jẹ́ ìyá gidi, tó yẹ pé tó bá rí ọmọ, ó máa ṣàpọ́nlé ẹ̀. Ìyá Mohbad eléṣù, ìyá àṣànà, ìyá burúkú. Ẹ́ tọ́lọ́run dẹ̀ wá fún ní ọmọ tó dáa, ọmọ aláàánú.
Ẹ bá
Mo ń wo ọmọ yẹn lánàá, orí mi ṣe wùwù bíi pé kí n rí, kí n dì í mú, kí n kó mọ́ra. Àánú ẹ̀ ṣe mí wípé ẹ wo ọmọ gidi tí wọ́n fi ń tàràkà. Ah, ẹ wo gbogbo wàhálà yín lórí bíbá, gbogbo ẹ̀yin alábíamọ àtẹ̀yin tẹ̀ sì tún ń wojú fọ́mọ, Ọlọ́run á ṣàánú fún wa o. Àní rí wàhálà, ní dààmú lásán lórí ọmọ o. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Ìyá ọ̀rọ̀ gbọ́, gbogbo yín tẹ́ jẹ́ ìyá fún ọmọ ìyá, Ọlọ́run á bá mi bá yín wo àwọn ọmọ tiyín náà àti bọ̀dá làtí. Ọlọ́run aláàánú á bá mi wò àwọn ọmọ yín o. Àní ríkú ọmọ, àní dààmú onílé. Ẹ wò ó, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín lágbára Ọlọ́run. Gbogbo ń tá, gbogbo bí rere tá a fẹ́ káwọn ọmọ wa dé, Ọlọ́run á bá wa mú wọn débẹ̀. Ọlọ́run aláàánú ọlọ́jẹ̀ ní á dẹ̀ bá wa fi Kàrímọ́ lọ́kàn balẹ̀. Ọmọ yẹn nídìí ìfọ̀kànbalẹ̀. Wàhálà àti ìdààmú òde ní ṣẹlẹ̀ láàrin òun àtọkọ ẹ̀. Èṣù ò ní já, kò ní jára wọn lẹ́yìn ara wọn lágbára Ọlọ́run. Èṣù òde ní yáyọ ọkọ ẹ̀ náà lò sí. Ọlọ́run á bá wa dì í mú, Ọlọ́run á bá wa gbèrò. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ̀yin abiyamọ.
All right.